والله خير الماكرين.
إني أعوذ.
Ṣe bí ìjìgbó rẹ̀ ó dà báyìí. Ah, ẹ̀rọ o.
Ibẹ̀ ń kéré.
Ọ̀dà abẹ́.
أعوذ
Wọ́n sá di Ọlọ́run.
برب الناس والفلك.
Ọ̀pẹ̀lẹ́ à wọ́n dún tìlí à. Kí ló wí àbá jẹjẹ?
إني أعوذ
Wọ́n sá di Ọlọ́run.
برب الناس والفلك.
Kí ló lọ fà á lọ bẹ́ẹ̀?
برب الناس والفلك.
Ẹ̀hẹ́n. Masha àwọn bá ti kí ọ̀dẹ̀bà tó yẹ o. Wọ́n sá di Ọlọ́run. Ọba àwọn èèyàn tí ọ̀sẹ̀ ní tọ́lọ́wọ̀n kápá. Àwọn èèyàn tó máa jáde lóru, Ọlọ́run ká mọ̀ sí wọn. Àwọn tí gbé kátà ní ọ̀sán, Ọlọ́run ọká mọ̀ sí wọn.
برب الناس والفلك.
Ọba àárọ̀ kùtù hàì. Ọlọ́run àsáàdì rẹ̀.
من شر ما خلق الرحمن من علق.
Bàbá yìí níbi aburú ẹ̀rọ ẹ̀dá Ọlọ́run. Ẹ jókòó sá, ẹ sà, ẹ jókòó, ẹ jókòó bẹ̀rù.
من شر ما خلق
Níbi aburú àwọn ẹ̀dá Ọlọ́run.
الرحمن من علق.
Àwọn ẹ̀dá Ọlọ́run tí Ọlọ́run dá, bàbá ní mí náà àlákì látara omi gbọ́rọ́ ọ̀nà. Bàbá ní mí náà àlákì látara ẹ̀jẹ̀ ọ̀nà. Bàbá ní mí náà àlákì látara àwọn tó dá látara omi àtẹ̀jẹ̀ méjì náà kò sí ìtí ọ̀wọ́lé mẹ́rin sí ìlàwọ́ tó kù tí ọ̀nà.
من حاسد.
Àwọn tí borí Ọlọ́run jẹ́nu, Ọlọ́run asádi ọ́.
من حاسد.
Asáàdìwọ̀ Ọlọ́run nípa àwọn tí máa bá orí Ọlọ́run jẹ́ mọ́yànlá Ọlọ́run, àwọn oníkèéta, àwọn ẹlẹ́gàn, àwọn tí máa bá omi tí ó bá dé, àwọn tí ọ̀dá ìmọ́lẹ̀ ilé wọn mà ayé kọ́sà kù ni wọ́n máa sáré.
Àwọn ọ̀nà Ọlọ́run.
Láì mọ̀ pé wọ́n bá yẹ kú inú òkun àwọn àtẹ́lẹ́kẹ̀ àwọn ọlọ́wọ́ ilé.
Bó ṣe rí nù, wọn mọ̀ kò yé wọn.
Àwọn tí ba ìmọ́lẹ̀ ọ̀tá bá orí Ọlọ́run jẹ́ mọ́yànlá, àwọn oníkèéta, asáàdìwọ̀ Ọlọ́run mọ́sàdọ́ alékèé wọn.
ومن النفاث في العقد.
Ẹ bá ní oṣù ogun bàbá.
Ah, wọn ò fi
Ẹ máa ṣe yí kò sí tí ń yóògùn.
Wọn ò fi kan rí ni o.
Kò ní ibi kan wò ní. Bàbá pàdé àwọn tọ́lọ̀ fún tí wọ́n lè gbé wọ́n máa bẹ̀rẹ̀ kọ́ máa yí tí ó sì máa yí.
Tí wọ́n gbá ògiri lábà tí ó sì máa ṣẹ̀jẹ̀.
Àbá àtọ́gá.
Àrùn tọ́lọ́ wọn bá yín fa.
Àwọn kan wà bẹ́ẹ̀. Owó ilé kò níjọ ní
Bẹ́ẹ̀ni.
níjọ jẹ́mà níjẹta àmì lórílé.
Ìjẹta náà ni bẹ́ẹ̀ni.
Bàbá wa sókọ̀ ní ìbáwọn kan áńkásífù lásán ni wọ́n lè kókó lọ́nà 11, ó sì ń jẹ́ kí wọ́n di ànẹ́bì ní kásán 11. Áńkì
lásán.
Wọ́n wá dì ní kásán lọ́nà 11, wọ́n bá dì kan báyìí, wọ́n pọ̀ fọ̀ sí, wọ́n sì so kásán ànẹ́bì kó ìta kúkú. Wọ́n wá dì ànẹ́bì ní kásán 11 bẹ́ẹ̀. Àwọn èèyàn ló bá wọ́n á gbé sóògùn, àbọ́lọ́ ń gbà wálé, àbọ́lọ́ ń ṣàánú wa.
Ọ̀ṣọ́
Ẹni jẹ́ kò sóògùn. Ọlọ́gbẹ̀ àwọn tàgbà kò sínú ayé.
Yé.
Káì.
Wọ́n ṣàlàyé.
Ẹlẹ́mí ọ̀sẹ̀ ní síléwọ̀ àgbákò tí ń lè kọjá tó lè sọ jáde.
Subhanallah.
Èyàn sùn yàrá, ó sì tilẹ̀kùn, ó sì wọ́n sọ́sùn.
Bẹ́ẹ̀ni, ọwọ́ bá rẹ̀.
Ọwọ́ bẹ̀rẹ̀ ní pálọ̀ ní òhò tí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ sọ lára.
Láìsí Èèyàn sùn lójú oorun, ọwọ́ lálàá kóhun kiri ata láì tata ń lé wọn.
Àbá yìí.
Bàbá.
ومن النفاث في العقد.
Wọ́n nú yàn lóúnjẹ lójú oorun, ó sì ta yín sáyé.
Sínú wo àwọn tí wé tí wọ́n rán, wọ́n rán láwọ, wọ́n rán lójú àwọ, wọ́n rán lójú àwọ, wọ́n rán láwọ kẹrin, wọ́n rán láwọ kìíní, wọ́n rán láwọ kìíní.
Wọ́n aláṣọ ìkísà wèrè ní ẹ̀dùn rán.
Àbá yìí, wọ́n lásọ wèrè lẹ́gbẹ̀ẹ́ fi rán.
Wọ́n sì pèpè pèsè pé àgbákò sì máa bá yàn. Gbogbo náà bẹ́ẹ̀ ọlọ́mọsàgbé alékè wọn.
وكل مختبئ للشر في الغسق.
Àtàwọn tí máa ń sápamọ́ lálálẹ́ fílí gàzákì alẹ́ làwọn sápamọ́. Ọkọ lè mọ̀ tẹ́bì hẹ́ àwọn tí ń sápamọ́.
Tí wọ́n sá pamọ́ lálẹ́.
Mọ̀tẹ́bì hẹ́ àbíkí
وكل مختبئ
tẹ́bì hẹ́ àwọn tí ń sápamọ́.
Tí sá pamọ́ lálẹ́.
للشر.
Yọ́kàn lẹ̀ bọ́ báyìí.
Àwọn àfọ̀ṣẹ́ ìgbó.
Òun láta tí ó lè ọ́. Olóde kò Yọ́kànrà yóò dànù.
Irin tútù ni. Jẹ́jẹ́ lọ́mọ jẹ́ wọ́n ti ń bẹ lára rẹ̀.
Àgbo ẹ̀ka là bọ́ fẹ́ gbà bẹ́ẹ̀ kẹ́mi ọ̀ lọ sí.
A ní ẹ má wéṣì ọta yín 10,000 bẹ ní. Ẹgbà fóònù.
Ẹ̀fún mi lákàtà nàmbà ó sì transfer.
Ṣe transfer yóò kù sí yín bí ìgbọ́ jẹ wọ́n lówó.
وكل مختبئ للشر في الغسق.
Àwọn tí sápamọ́ yíyàn pé wọ́n máa gba ara sọ́hùn.
Ah, ah.
Wọ́n máa kú kálukú. Ẹ̀rọ kẹwọ́n jẹ́ láti ọlọ́bẹ̀ ẹ̀dáwó.
Ẹ dákun. Ó náà ṣèyàn tiẹ̀ lápá kan.
Ọlọ́run gbogbo irú àwọn bẹ́ẹ̀ àtàwọn tó ṣe déédéé wọn àtàwọn tó jù wọn lọ. Ọlọ́run aṣáàdì ọmọṣàdúrà ní kìí wọ́n.
آمين.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Àmín.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. Wọ́n á gbà kí
Akíyín bàbá.
Gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run.
Tọ́pa wá táàsì gbọ́dọ̀ mọ́ tẹ̀lé.
Ọ̀dà Dáúdù rèé.
Bẹ́ẹ̀ni.
Tọ́ba ní gbogbo nǹkan lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn bá ti sàkáwọn náà pé bàdá odò bá ṣe tán wọ́n bá kọ́ wọn síwájú Ọlọ́run ó tò lẹ́yìn ìmáàmù.
Wọ́n bá tò lẹ́yìn máàmù láyé tó bá jáde kìyàmà wọ́n tún tò lẹ́yìn máàmù náà ni. Yawma nad'u kulla
كل أناس بإمامهم.
Àwọn tá a fi máa kí àwọn ìdílé wọn kágbó kí gbogbo àfa kan àtàlẹ́sàrò yìí lọ.
Tánu tánu.
Ìta àfi máa kí àwọn nídìílé tiẹ̀ ṣáájú kágbó kí everybody tí wọ́n di méjì. Ìlọrin ni wọ́n ti sọ bẹ́ẹ̀ kò wúlò kò mí. Àfa àbábọ́ wa kìí sòye gbogbo òlu.
Ìlọrin.
Òun gbogbo òlu kọ́.
ما شاء الله.
Nítorí pé bàbá wa àgbà, bàbá wa àgbà, bàbá wa àgbà àgbàpọ̀ ọba alákọ̀ọ́kọ́ nílọrin Abdulsalam. Bàbá wa ọba alákọ̀ọ́kọ́ nílọrin. Àfa àgbà wọn ní kọjọba bàbá làwọn jẹ́ sí wà nínú.
Wọ́n láwọn ò jẹ.
Ṣé àdébì wa kú tán wọ́n mú àfa wa Abdulsalam bàbá wa àgbà àgbàpọ̀ wọ́n fún wọn jọba. Wọ́n bá wa wí wọn ló ti joyè méjì. Ọba Ìlọrin wọ́n tó ní khalifa sí wà nínú.
Allah.
Àfa àgbà ni wọ́n.
Ni wọ́n.
Allah.
Wọn ní bàbá tó bí wọn àfa lọ́mọ pé àfa ni bàbá Ìlọrin nìkan ló ní owó ìwò.
Bàbá ọba.
Allahu Akbar. Kò sí mbò mí.
Rárá o. Àgbà tí bàbá ìlú pé kó tó lọ́ba.
Bẹ́ẹ̀ni.
Allah, Allah.
Kò sí bẹ́ẹ̀. Bó ti rí nu bàbá, bó ti rí nu.
Àfa yìí ní tí wọ́n fi gbọ́ máa jẹ́ pé àmà kí àfa àgbà sí wà níbi àtọ́ kí ọba.
Bàbá.
Àwọn náà wọ́n ní méjì.
Àwọn ni. Àwọn ni.
Àfa àgbà sí wà níbi àkìyí bàbá.
Àkíyí bàbá.
Bàbá ìmáàmù ní ìlú wa níyì àkìyí.
Àkíyí.
Ìmáàmù tí wọ́n dá. Wọ́n jọra pẹ̀lú wọn Dáwùdù. Bàbá Dáwùdù gbogbo títí ilẹ̀ Dáwùdù bí àyè kò sí jọ̀dá bẹ́ẹ̀. Tí wọ́n wáyé tí wọ́n lékè gan sí látara dáadáa, wọ́n fẹ́ràn mi púpọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ní bàbá wa Dáúdù.
Èmi ni máa kọ́ àwọn èèyàn wọn lọ́sẹ̀ láti lé wọn tí èyí sọ̀rọ̀ ogún ọdún ló fi kọ́ wọn bẹ́ẹ̀.
Ilẹ̀ ta sí díẹ̀. Ilẹ̀ ta sí.
Bàbá ìwà dúró tì mí àti gbogbo tí jẹ́ fámìlì wọn yáyá ẹ̀ nípa padà sí ibú láíláí.
Àmín.
Ọ̀rọ̀ yóò lè dàrú.
Àmín.
Àmín.
Bàbá tí ọba yàtọ̀ yóò tó máa já sọ́kẹ́ fún yín náà.
Àmín.
Òkè yìí púpọ̀. Bàbá wa aláǹgbó alákàlà. Ọwọ́ ọ̀tún bàbá ni wọ́n. Wọ́n fẹ́ràn bàbá Dáúdù púpọ̀. Wọ́n fẹ́ẹ́ nípa àyè tara wọn. Dáúdù bá ti lọ yá gbogbo náà bá ṣe wọ́n pàtì.
Ibi tí fẹ́ yẹn dé.
Alọ́lọ́wọ̀n ní fi yín rẹ̀.
Àmín.
Ẹ bá sábẹ́ fún ọtún lọ́wọ́.
Àmín.
Afáàgbà nílùú wa nílùú sàrẹ́. Ṣé wọ́n sọ kọ̀ ní?
Adama Allahu hayatahu.
Olùkọ́ bàbá àjẹ́ ta. Ẹnu ọ̀gbà ká máa pè é lóko. Ẹnu ọ̀gbà. Ìgbà tá a gbọ́ bá lórí lóko ni. Àbá sọ kọ̀ ní wọ́n da láti yẹ púpọ̀. Wàláhì làásẹ̀. Sọ ẹ̀ka tó ní wọn ní àyè. Àmọ́ kò sẹ́ni kan náà mọ́ fojú ọ̀dà rétí. Adó ti ní lójú àtìlẹ́yìn wọn. Kò sẹ́ni tí wọ́n dúró tì tí bá ti já lálùkò wá ní báyìí. Bàbá Ọlọ́run náà tí wọ́n bá ọmọ tí náà dúpẹ́ fún yín, ẹ̀ní sunkún lára wọn.
Àmín.
Bàbá tí gba ọgbọ́n alẹ́ níbi látara Brazak, bàbá náà ju bàbá lóma, gbogbo lóma ní bẹ́ẹ̀ yàyé lónìí. Bàbá náà ìbí ni mo wá sínú ìlú rè àrí àtọ́lọ́mọ ní bàjẹ́.
Àmín.
Ẹ̀kọ́ àtẹ̀bí ọmọ ẹ̀kọ́ àdúrótì ọlọ́run ní hàn ilé mọ̀ ọ́.
Àmín.
Kò sì ní tí mà tì í.
Àmín.
Mo wá ń dá padà wá síbí ẹ̀ Masókè yìí, Bashar Basiru. Mo fẹ́ràn Basiru púpọ̀. Orí pọ́ tí ọmọ wá sókè mẹ́rin pẹ̀lú àkàkàtú. Agba ìwà mú kétò ó sì lójútùú. Ọlọ́run àwọn sókè mẹ́rin púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tí wọ́n dúró ti bàbá náà yóò máa gbà pè létò ẹni máa padà sí ibò.
Allahumma àmín.
Bàbá wa tó ń ké kóra lọ́wọ́, ìmáàmù wa Adésínà ẹ́ ah tí mo gbọ́dọ̀ yẹn kẹ́ máa kálukú àìtọ́ lọ ẹ̀ ní ìgbàgbọ́ lóko yìí níbẹ̀ ẹ sì wá yá yìí sí gbogbo wa. Gbogbo ntọ́ ẹ bá ń fọkàn ọ̀rọ̀ pẹ̀lú lọ́kàn ọlọ́run wọlé àwọn ayé àtẹ̀kẹ́ fún abámọ́ yìí ọlọ́run sàfọwọ́ sí fún yìí.
Àmín. Àmín.
Ẹjọ́ kò lẹ̀ mo kí bàbá wa yìí náà má balùwẹ̀ ni Allahu akbar ẹ̀mí máa padà ṣe kúrẹ́ ilé ó sì ní dàrú.
Àmín. Àmín.
Ọlọ́run afọ àlọ́dọ̀ ọlọ́ etí kìọ̀ mo kí Allahu akbar kiri, mo kí àbáwá Dáwùd àwọn dàrí ní sọ́nà rámà ẹ̀ẹ́n ọmọ òkè ọmọ rẹ̀ òkè àwọn Dáwùd àbúkè ìtúgbọ́ ọlọ́pàá àwọn kàńtà lọ.
Bẹ́ẹ̀ni.
Àbáwá Abdulrasaki tí í ṣe program lónìí, mo kí, mo sì kí àbáwá Dáwùd náà bọ́lọ̀ ti ní wọ́n pọ̀ lù ọlọ́mọdé yà láíláí.
Àmín.
Mo wá darí ẹ̀ sọ́dọ̀ àfáà dáadáa yìí, chief host àfáà yà sàlámù yìí, tí ìbá ti bọ́lọ̀ ń dá àbáyìí dá wàláyé ọlọ́run dá ọ̀dà rẹ̀ bá bá fi wọlé ìlú ẹlòmíì lọ́wọ́ ó sẹ̀wọ̀n nígbà.
Masha Allah.
Alẹ́ ní wọn ò fáriwo.
Dára èyí sì yóò.
Náà.
Ẹ bá ti wá pẹ̀lú ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣá ọmọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lálẹ́.
Bẹ́ẹ̀, mo rántí, mo rántí, mo rántí.
Èrò kò háyà báyìí.
Àwọn ní.
Ọlọ́run dá tó dá lẹ̀ fún púpọ̀.
Ifá ìṣiṣẹ́.
Ọba sẹ́ni pé yọba ò pé bẹ́ẹ̀ náà ti wá pé wọ́n ti jẹ́ ẹni tí ń lo dáúlà.
Èyí kí wọ́n á lọ dá wọn ti tó ké.
Kí ẹnì kan wá fẹ́ fi dáúlà bí kí wọ́n fi hóòsì tó káàdì. Àwọn gbà kọ̀ wò pé á kí ni kí ló burú bẹ́ẹ̀.
Èmi ọmọ.
Kákúnlẹ̀ káìgbà kẹlẹ́ wà nàrà.
Kágbà Kò ní ká dìde ká má ga jù lọ.
Allah.
Ọba tó ṣe lára ní ẹ̀dá tó báyìí, gbogbo tọ́lọ̀ ń dáre fún láyé àti láyé lójú rẹ̀ lẹ́yìn rẹ̀ lọ́wọ́ lójó bàjẹ́.
Àmín. Àmín.
Wọ́n ti nípa àwọn èèyàn sàmì dáadáa, wọ́n ti sì ní.
Àmín.
Ọkọ̀ ìyá aláwọ̀ lù wá.
Gbogbo ẹ̀yà aláwọ̀ lù wa. Ká máa dákọ̀, ká máa dákọ̀, ká máa àlejò sojú ara ẹ̀ ní jíjà.
Kí tó kí ẹ̀yà aláwọ̀ lù tò ní. Kó wà láàbù kan.
Ta ló ní?
Bàbá tó láyè tá wà yìí. Òun náà ìbínú aláwọ̀ lù tẹ́lẹ̀.
Allah akbar.
Kọ́ra wà náà tó lọ ṣètò ibi òsì dáa. Abẹ́ ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Hayakum Allah.
Kó wà láàbù bàbá náà.
Bismillahir Rahmanir Rahim.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Àmín.
Kọ́ra ìgbà tí bàbá náà kú, alábàtà kí fẹ́ yẹ kìíní yìí. Káwọn kan bá nà ẹ bá fà ní ọ. Ẹ bá ṣe bá gbà lẹ́bi ṣe fún mi.
Má ní nǹkan má lọ bàjẹ́.
Allahu Akbar. Ọlọ́run wọlé ìta ṣe yìí náà ládàá bẹ́ẹ̀ mọ́sàbá sọ kẹwàá wa náà.
Àmín. Àmín.
Ọgbẹ́ ẹlẹ́wọ̀n tẹ́ wa bẹ́ẹ̀ ní ìkúnlẹ̀ títí àtàwọn tó pọ̀ lójú ọ̀nà. Àwọn obìnrin tẹ́ wá gbà lónìí láti fi pọ́n ọlọ́run lé látara bẹ̀rẹ̀ àbáwọn bẹ̀rẹ̀ sákàbá àbá
Àbísọ̀ Allah.
àti láti fi promote Islam síwájú sí i. Torí pé tí ìbá ti pé ẹ̀sìn ọlọ́run bẹ lára yín, ìfẹ́ ọlọ́run
Ń bẹ lára yín.
ìfẹ́ ànábì
Ń bẹ lára yín.
ìfẹ́ àlùkùránì
Ń bẹ lára yín.
ẹ̀mí pé tíjára àlùkùránì kankan ò ní lára yín
Ń bẹ lára yín. Yóò bá ṣe bẹ́ẹ̀.
Kì í ṣe olùpẹ̀lẹ̀ kẹ́ àgbà wọn.
Irú ìgbà yìí kọ́ o.
Kai.
Olùgbà yìí kọ́.
Irú ìgbà yìí.
Kálukú máa tó ń wọ́sọ ní. Kálukú máa tó ń fèsì. Mọ́tò lẹ́fẹ́ jọ́jẹ̀ lórí àti Àtàsọ tí ń wọ̀.
Mọ́tò ní àtàsọ.
Ntẹ́lẹ̀ mi rán tí ń rán.
Tí ń rán. Ọba gbélé tí bá olè kó.
Ọkọ̀ ní abẹ́.
Subhanallah.
Kọ́dà bẹ́ẹ̀ ni ẹlẹ́mí tí wọ́n gbà ó di tó wọ́n yàwó gbà yìí.
Bẹ́ẹ̀ ni.
Kai.
Kásì jọ́sà mọ̀tà ní ọwọ́ yìí wá sí wa yóò sì wá yóò tún wá lọ yáwó èmi yóò fi gbà á.
Ẹ̀yin wá di kan.
Subhanallah.
Ọba tó wá tẹ wá fẹ́ débẹ̀, àlẹ́ Muhammad tẹ fẹ́ débẹ̀, Kùránì tẹ fẹ́ débẹ̀, ìjáwá fa tẹ fẹ́ràn débẹ̀ àgbẹ̀lọ gbogbo bí tẹ bá nílò ọlọ́run sọ̀rọ̀ mọ́sà dáká gbé lóhùn sọ̀rọ̀.
Sallallahu alaihi wasallam.
Àbẹ́bí ẹgbẹ́ ọ̀dùn kẹ́ bọ́sà kìyàmá.
Àmín.
Ọlọ́run sì tàbí kí tẹ fi wà jẹ́ nàá.
Àmín. Àmín.
Pẹ̀lẹ́ yìí dáadáa. Ẹni fojú sọkọ ọmọ. Ẹni rí kú ìyàwó. Ẹni náà ní rí kú ọkọ.
Àmín.
Làhàwùlà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ bá sáré lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Ọwọ́ tó gbẹ̀yìn ọkùnrin lápapọ̀, òkè gbẹ̀yìn obìnrin látẹ̀rí ọmọ mi yìí. Afáwa
Mukadam Abdul Wahhab.
Mọ̀kádàmà bí Abdul Wahhab.
Orí adé láti mọ́ gbọ́.
Orí adé mápàlù náà tó wà.
Ó ní eléyìí eléyìí.
Ó dà.
Wọ́n fẹ́ tí kò lọ́dọ̀ tiẹ̀ ní.
Ókè orí ọpọlọ ti fi ká.
Ẹ̀yìn àwọn ṣe bẹ́ẹ̀ tí kò lọ́dọ̀ tiẹ̀ ní. Ọ̀rọ̀ ìlàsì wá tó wá síbẹ̀.
Wà bẹ́ẹ̀.
Àtúbẹ̀.
Mọ̀kádàmà Abdul Wahhab.
Al-Adawi.
Ọwọ́ ọ̀tún Adébọ̀sákì.
Masha Allah.
Látẹ̀rí rẹ̀ tó ń dúró dáadáa wọ́n dáadáa. Káyọ̀ gbogbo yìí ẹ̀sìn ìgbà ọlọ́run lára wa. Dàgbà kò pọ̀ fún ẹ̀sìn.
Àmín. Àmín.
Orí adé mo kí wọ́n náà.
Masifila.
Jẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ tó wà bí àlùbáríkà yọ pọ̀ o.
Àmín.
Gbogbo ìyá mo kí yín, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Bàbá wa Lájí àgbà wọ́n ti lọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá lábí ibi wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Bàbá àgbàlagbà jù wọ́n ti lọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àfáàgbà tábìlì àdábì, àfáàgbà tábìlì mọ́mílì, àfáàgbà tábìlì àrífínà, àfáàgbà tábìlì mọ́tẹ̀kínà, bàbá wa gbọ̀dúwà sí àgbáyé, bàbá wa bàbá léèlà, bàbá alápọ̀ kádì, bàbá wa olúkadé, bàbá wa gbẹ́kọ̀ béèrè jẹ́tì ìgbọ́dà sọ̀fíánù sọ̀rí, bàbá sọ̀rọ̀, bàbá mẹ́másà, bàbá kòkòrò gbàrà tí wọ́n gbogbo gbàrà tú, bàbá wa ìmọ̀mọ́ àdínní, bàbá wa tẹ̀lé mọ̀ mọ́ pátá wọ́n ti lọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Ọjọ́ lè lọ afágbà yẹnyẹn sí wà nímì bàbá bígọ́rẹ̀ afágbà nísàlẹ̀ kòtò sàlẹ̀ jẹ̀rà sàlẹ̀ àkànní sàlẹ̀ sàlẹ̀ kókó sàlẹ̀ gómìnà bàbá àgbàlẹ̀ kòtò sọ́tà fún màlẹ́ fún kórìdì fún wọn kó fún ìdí fún gbogbo àpáta wọ́n ti lọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àlùjánnà ni ó fi wọ́n.
Ni ó fi wọ́n sí.
Sàtíà dákú máa gbàṣẹ wọ́n jẹ́.
Ọ̀kan la jẹ́ nínú iṣẹ́ wọn. Fàálù ní máa yòrí dùn. Ìtọ́ba pẹ̀lú Ọlọ́run ó ṣe. Ó bá Olúwa mi, àbẹ̀dá nínú. Ó sì wọ Olúwa mi, àbẹ̀dá nínú jẹ́. Sólíjà láàárín wá ní kìrọ̀ mi. Múlà mẹ́wùlá tó kéde rẹ̀. Padà wàhálà sí wa lágbàdá.
Èrè lẹ́sàn.
Ìkà náà lẹ́sàn-án.
Ìkà lẹ́sàn.
Ọ̀rẹ́ náà lẹ́sàn-án.
Ẹni tí ń ṣèkà.
Orí kà sílẹ̀. Ẹni ṣe omi àṣẹ lọ. Ẹ̀sán àgé. Àṣẹ torí ọmọ.
Owó dára.
Ìwà náà dára.
Ìwà dára.
Owó náà dára.
Ẹni bá ní owó tí ò sì ní wá.
Kàmẹ́mù ẹni bábù lẹ́dá. Ẹni bá ní ìwà tí ó sì lówó. Ó múra sí ìwà kó ní àṣẹ náà ló pẹ̀lú ya. Àrùn láyé ọmọ.
Ilé ayé
kì í sáyé ogun. Ọmọ ìyá mẹ́lẹ̀ sáyé dógún. Ọlọ́run ké gbogbo àwọn àlùfáà tí wọ́n yọ wá kúrò nínú òkun. Àríbí mọ́ ní làkíní mọ́ ní.
All right.
Àkíní mọ́ ní làrí mímọ́ ní. Ṣé òun kà mẹ́lì láyé mọ́ wá mọ́? Sàtì alákùn má gbà wá lára wọn.
Bàbá tí àdá.
Oríṣi mẹ́ta.
Owó ta.
Bàbá táyé wọ́n ti Wọ́n ní sùúta.
Àgbà ló bá ṣe wọn.
Wọ́n ló ti ta.
Ọbẹ̀ lọ́jà lẹ́nu.
Wọ́n lé lọ́ta.
Ilé aláta.
Ìwọ́n ti tàtà.
Ìyá aláta.
Ní sí tàtà ó ti dájú. Ayé ọ̀tá ti ta.
Èkéjò.
Tó bá gbọ́dọ̀ lómi, ó di dandan, ó gbọ́ ọjọ́ ikú. Ẹni òkú rọ̀
Lálógédé
ìgboro, aṣọ lórí wọn.
Ṣéhù Kàmálì.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Ṣéhù Ádámà.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá Làgbájí.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá Dárí Gìdọ́mà.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Oníwà sí àgbáyé.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá Kéwú Yẹmí.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá Láyédé.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Ọláwùmí orílẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá Oníyẹmí.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá ń sọ̀rọ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Ṣéhù Màmá Sá.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Ṣéhù Álímì.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àlùjánnà.
Ni òbí wọ́n sí. Sàtí àdákùn mẹ́ta ṣẹ́ wọn jẹ́ ọ̀kan lájẹ́ nínú iṣẹ́ wọn.
Kúrò ọ̀dọ́ òdìdí kan, àwọn àgbà ni wọ́n ní ọ̀tọ̀ òkè ọ̀tọ̀ mẹ́, ọ̀tọ̀ yọnu Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, fàyàbalẹ̀ Ọlọ́run. Ẹ̀yà afẹ́ àfọkànbalẹ̀ tí a sọ̀rọ̀ lòlú. Ìmọ̀ Ọlọ́run tó ti ẹ̀yìn òní ìbàjẹ́, Ọlọ́run kó bá wà fà.
Àmín.
Bẹ́ẹ̀ bá kí tọ́wá dáa jù ló sì ní ìbàjẹ́ wọ́n dúró.
Àmín.
Bismillah.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ọlọ́run má ṣàjá sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà sunkún Ọlọ́run.
Àmín.
As-sa'adatu. Oríire.
Àkọlé wá sí wa ní ìlọ́sàn yìí, oríire.
Ṣé máa ti ń bá wà sílẹ̀?
Ó ti yá, kò sí nǹkan kan mọ́.
Oríire.
Oríire.
Takunu fi salasin.
Náà.
Ẹ wá sí nǹkan mẹ́ta.
Níbi nǹkan mẹ́ta náà ni ewé ríire sí.
A máa bẹ.
Náà, níbi nǹkan mẹ́ta.
Ọba ìjọba sọ yìí.
Nǹkan mẹ́ta.
Ẹ̀rí nǹkan mẹ́ta rẹ̀.
La Kíni àti kíni àti kí tún ni?
Na'am.
An taquma bi amrillah.
Allah.
Yóò jẹ́ni tó gbé àṣẹ Ọlọ́run yóò sì sí sí.
Sísísí.
Masha Allah.
Ntọ́lá ní àṣẹ ní àjọ máa ṣe.
Bàbá ní àfilẹ̀ òní débẹ̀.
Kí là nẹ́bí wí? Ó ti yá. Kí là nẹ́bí ní àjùlẹ̀? Yóò jùlẹ̀.
Ó dùlẹ̀ náà nù.
Masha Allah.
Ó dé ní.
An taquma bi amrillah.
Yóò gbé àṣẹ Ọlọ́run dúró sísísí. Àkọ́kọ́ nù.
Ẹlẹ́ẹ̀kejì.
Náà.
Wa an taqna'a bima qassamahu Allah. Bima qassamahu lak.
Allah akbar.
Wa an taqna'a bima qassamahu lak.
Akramakum al-karim.
Yóò jẹni tí ọmọ yọ sí dédé tọ́lọ̀ ń bá pé fún ẹ.
Ètò ìtọ́lọ̀ bá pín fún ẹyọ́ yọnú. Òní bọ́lọ̀ tó sí àárín.
Kí ló dé tí wọ́n rò pé?
Ẹ̀hìn, kí ló dé tí wọ́n fẹ́ rí tiẹ̀ jóná ni?
Gbogbo ẹ̀ tí máa wẹ tó jùlọ kò ní mọ yìí tiẹ̀.
Kò lè mọ yìí tiẹ̀ bàbá. Kò lè mọ yìí tiẹ̀.
Bọ́ọ̀bà nága wò yàn. Sàǹgbọ́.
Náà.
Ẹni tó bá jùlọ ní kọ́ mọ́.
Ẹ̀hìn, títí àtúgbà ọjọ́ mẹ́jọ lọ́wọ́ tiẹ̀.
Lórí pé kò sí tó lè bá ọ láyé, ò lè wà wájú.
Àárín náà lọ́ máa wà.
Ó sì lè wà lẹ́yìn.
Ayé láyé àárín lọ́bàrà rẹ̀.
Bọ́ọ̀bá dá fún ọ̀dá fún ọ̀dá àwọn kan.
Ọjà fáwọn kan jù wọ́n lọ.
Àfáà yìí, ìwọ ó tún dá fún ọ̀dà àwọn kan lọ.
Bàbá. Bẹ́ẹ̀ ni, àárín lọ́ wà.
Bọ́ọ̀bá ní tiẹ̀ burú.
Ẹ̀hìn.
Táwọn kan ò burú tó tiẹ̀.
Àwọn kan tó burú jù.
Táwọn kan tó burú ju tiẹ̀ lọ.
La ilaha illallah.
Bọ́ọ̀bá ní ìrẹ́ pé lọ́dọ̀ àwọn kan rí rí òpé.
Àwọn kan
Lọ́dọ̀ àwọn kan èrí rẹ̀ pé ní tiwọn lọ.
Ẹ dákun, kí wá ní kí lò ní gbà sí?
Àfi kọ́ yọnu. Sọ́ngbọ́.
Bàbá.
Àǹtẹ́kùn náà bima qassamahu lak.
Masha Allah.
Èdèdè lọlẹ̀ láyọ̀ ọkàn.
Lọ́ láyọ̀ ọkàn.
Sí tọ́lọ̀ bá pín fún wọn rẹ̀.
Allah. Yọ tí Ọlọ́run mọ́rànjú kí.
Bàbá tó so yìí. Àmọ́ kí ló dé tọ́lọ̀ ń ṣe fún wọn? Títẹ̀ ní kájú tiẹ̀ lọ́tọ̀ ọba tó tọ̀.
Tọ́ wá ń ba tiẹ̀ jẹ́. Ọwá ń lépa rẹ̀ pẹ̀lú ìbàjẹ́ kí.
Ẹ máa ṣe yí.
Kí ni?
Olówó kí lẹ́ ń gbé? Ní ọ̀rọ̀ bẹ̀rẹ̀.
Olówó sí kí ni?
Kí ni?
Ọba wa ń bẹ̀ kọ́ ni.
Ọdọ́gbọ́n sí i.
Gbogbo owó ti dà lónìí òní lọ́wọ́ wa yìí.
Àwádìí ẹ̀.
Àsílẹ̀ ní lọ́wọ́ wa yìí.
Àwọn tẹ̀tún wádìí ẹ̀sìn.
Gbogbo.
Ní ọmọ
Dédé tọ́lọ̀ bá pè fún yọnu sí.
Sige Yọnu sí.
Allah.
Má wọ ẹni tí ń bẹ wájú ẹ̀.
Tí ìbá ti pọ̀ gba tọ́lọ̀ sí fún ọ. Kí ló dé tọ̀ ń sáré lọ ọ̀dà lóru?
Tó lé wẹ̀ láàrin ìjà. Wọ́n kún mẹ̀gáàdì lówó.
Wọ́n gbá pẹ̀rẹ̀ láàrin ìjà lóru. Ajáde apẹ̀rẹ̀.
Apẹ̀rẹ̀ ajáde. A ní gbogbo ẹni tí ó tajà ní lónìí, á sì kí wọn bó di tòun.
Àbà.
La ilaha illallah.
Ò ní sórí níbẹ̀.
Ó lè ṣe rí ibú lèèyàn tètè ṣe ń bẹ́ẹ̀.
Káwọn wá ní kọ́ ọ̀wẹ̀ ó sì jẹ́. Àwọn èèyàn wọ́n ń tajà, wọ́n ń jẹ gbèsè.
Wọ́n sì ń jẹ gbèsè lọlé.
Wọ́n ń da fún wọn lọ. Ó ní lókàlẹ̀.
Àwọn padà sunkún kírọ̀lẹ́ tó dé.
La ilaha illallah.
Ọba rẹ́ni láàárọ̀ ẹkún lè parí ẹ̀.
Àǹtẹ́kì náà bima qassamahu laka. Àfikọ́ yọnu sí dédé tọ́nà bá pé fún ọ.
Máa yọnu. Tó sún wọn ní.
Ẹlẹ́kẹta.
Ẹjá sọ́jà.
Wà ń tẹ̀lé lọ. Bima qadahu alayki.
Allah.
Bima qadahu alayki. Ìdájọ́ tọ́nà bá dá ní orí.
Ọ̀sùn fọ́lọ́run ní bá mọ́bọ́lọ́run sí àárín ìgbà ní o. Ìgbà ní o.
Bàbá sọ̀rọ̀ ẹni tí bẹ̀rẹ̀ yìí rẹ̀ yọkọ̀ dáa fún ṣáájú
Gbà fún má ṣàgídí.
Kíákíá. Ayakumullah.
Má pé mọ́ ṣàgbá ẹ̀.
Bí àgbà kalẹ̀.
Àwọn fífọ́ bá kì ní.
Ọ̀tọ̀làgbà.
Ọ̀tọ̀lẹ̀gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wí.
Ìgbọ́dà wúlẹ̀ Yorùbá.
Ọ̀dàrú ọ̀dàrú ilẹ̀ Yorùbá.
Ọmọ ọjọ́ òní náà, ọlọ́run kò tó ní kí o.
Ìwọ́jọ́ ó dàgbà ọjọ́ orí lásán.
Nọ́mbà mi.
Nọ́mbà ni nọ́mbà làgbà.
Ọ̀fọ́jọ́ orí kí o. Ọ̀tọ̀làgbà ọ̀tọ̀lẹ̀gbọ́n. Ẹ lè jù ú lọ. Ṣùgbọ́n ní ó dé ẹ̀ lágbo lè yìí lọ́lọ́gbẹ̀ lẹ́gbọ̀n. Ó lọ bá dé nǹkan òṣè.
Ó lè sàbí kányìn ilé.
Ẹ lè jáde kẹ́yìn.
Kọ́lá yóò tún máa rán mágàjì ilé iṣẹ́. Bàbá mágàjì, ẹlẹ́kùn bọ́lẹ̀ wà náà.
Bọ́ wà ń tà.
Àwọn ọmọ tí wọ́n mú mọ̀lú ta ìṣẹ̀yàwó wa, ẹ lọ lù wọ́n ta ìdá pẹ̀lú sí wọn.
Ọ̀rà ọ̀dà.
Mágàjì ó sì lọ.
Mọ́gàjì ó sì lọ.
La ilaha illallah.
Nígbà mọ́gàjì ti gbà.
Kí á ní?
Mọ́gàjì ó sì lọ.
Yóò sì lọ.
Mọ́gàjì ó tún máa pè.
Ẹ náà.
Tóyìn Mo ti rí.
Ẹ àbí ẹ má wọlé ẹ lọ́lẹ́ náà.
Ìgbà náà.
Ẹ má wọrí Òkè.
Mo ti rí màlúù. Ìkànnì sẹ́sì pé
Kò sí wàhálà yóò bá yẹn ló lẹ́tí náà bá mọ́tò yẹn.
Sẹ́mọ́tò. Ẹ sáfù.
Ẹ ti ẹ má wọrí màá fún yín 200,000. Má sẹ́ńdẹ̀ sí.
Ìsọ̀rọ̀ tí wọ́n jẹ́ ìrẹ̀ sí.
La ilaha illallah.
Mọ́gàjì gbà. Mọ́gàjì tó sì gbà yọ padà.
Yóò kà ikú ọ̀run.
Ọ̀rẹ́ ti tọ́ wọ̀ ní ọlọ́pàá mọ́gàjì ẹ̀ ń tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. Ẹ̀ ń tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. Tí èyí sẹ́gbẹ́ tó yìí. Ẹ̀ kí bẹ́ẹ̀ wọ́n dé nǹkan òsè.
Mágàjì ọ̀gá ẹgbẹ́ ló sọ̀rọ̀.
Mọ́gàjì kò rí yí.
Ẹ já wèrè.
Ìmọ́lẹ̀ lè tèmi nu.
Allah.
Nǹkan kan ò sì ní ṣe bẹ́ẹ̀ fẹ́ pa ìlérí pa. Ẹ̀ ní sọ ní sókun ayé.
Jaa waqtun sara yashku ahluhu.
Fà jẹ́jẹ́.
Ayakumullah. Jaa waqtun sara yashku ahluhu.
Níbà. Àfà jẹ́jẹ́.
Massahum ju'u wa shaytanul fala.
Jẹ́ waqtun.
Jaa waqtun.
Àsìkò lè dé.
Jaa waqtun.
Bàbá, alò débẹ̀.
Alò débẹ̀ pé.
Àsìkò tó ń wí òlàdé.
Adébẹ̀ àti wà ń bẹ̀ báyìí.
Jaa waqtun.
Àsìkò yìí dé.
Sara yashku ahluhu.
Tí gbogbo àwọn gbogbo ẹni tí ń bẹ láyé lónìí. Wọ́n dẹni tí ó máa pariwo.
Kálukú ọmọ kíbò sí kí.
Yashku ahluhu.
Ọkùnrin ó máa ké.
Obìnrin ọmọ ké.
Àwọn afọ́ máa ké.
Oṣù ìjọba ọmọ ké.
Irísí wọn máa ké.
Ẹ kàṣà.
Massahum ju'un.
Ọ̀sẹ̀ tó ibi ò ní bà.
Kò sí. Kò sí. Ọwọ́ ibi ọba kálukú bàbá.
Ẹni ó sì lóúnjẹ tó dá lé. Sọ́gbọ́n.
Náà.
Kọ̀díṣẹ̀ tó fi ní jẹ́ ń bẹ lára ẹ̀.
Ó kù fọkànbalẹ̀ tí èjẹ́.
Rárá.
Náà.
Kọ̀díṣẹ̀ tó fi ní jẹ́ ń bẹ lára ẹ̀.
Ń bẹ lára ẹ̀. Náà.
Okay.
Àwọn alájẹ ìlú sùn lé bá.
Ok. Wọ́n lé lùbọ́ lé gàrí ń bẹ.
Ìrẹsì ń bẹ. Pálọ̀ ń bẹ. Àmọ́ ti kìlọ̀ bọ́lá yìí.
Pé
Ẹ má jẹ sùn. Ẹ má jẹ.
Ẹ má jẹyàn, ẹ má jẹrẹsì.
Ẹ má jẹ ká.
Ẹ má jẹsẹ̀ wọ́n má.
Ẹ jẹ́ ìbọ̀.
Wọ́n wà ní kálájọ́ ọmọ jẹ wí.
Massahum ju'un.
Alájì. Gbogbo ta ni ẹ má jẹ ìbẹ́ bá ń jẹ ẹ tètè kú o.
Ẹ jẹ kú. Ẹ bá fẹ́ pẹ́ láyé.
Wíìtì ni ẹ máa jẹ. Ẹ sì máa jẹ sókélé.
Wíìtì tó ní kọ́ máa jẹ. Ṣẹ́gbọ́.
Náà.
Gẹ́gẹ́ bí ọdún 7 sẹ́yìn, àwọn general hospital wà nílọrin lókè òyì. Wọ́n gbé wíìtì àti míìkì wọ́n lá. Nígbà tó wọ́n rìsọ́ọ̀tì jáde, wọ́n ní míìkì àbí wíìtì tó bá pọ̀ jù lára èèyàn, Tẹ́yàn bá dàgbà díẹ̀ sí yọ̀rọ̀ mẹ́ta
Èèyàn farúgbó ya wèrè.
Ya wèrè.
Yé.
Òṣìṣẹ́ wò.
Tí wéètì bá pọ̀ lára, èèyàn fàgbà lùsì mẹ́mórì.
Àbí tí mílíkì bá pọ̀ múmu.
Bẹ́ẹ̀.
Masahum ju'un.
Wọ́n gbé nígbà kan wádìí kí ló fa ọ́sà. Àwọn aláwọ̀ mùsùlùmí la ní ọ́sà lù láyé.
Why?
Ẹ kí ló fà á? Kí la ṣe?
Wọ́n wá wo kí là máa fi sínú, wọ́n gbé wọn láàbù. Wọ́n gẹ́ẹ̀tì pé ọsàn tá a máa mú. Ẹni máa ń fi ọsàn sínú, ó fẹ́ sínú Ramadan, àbí ń gbààwẹ̀ yóò wù láyé. Tó bá kọ́kọ́ mu ọsàn, ẹ kíyèsí ọsàn ní ọ̀padà báyìí bọ̀.
Yé.
Torí wọ́n ní pléètì tó wà bí ọsàn, ọlágbára kọjá akẹ́kọ̀ọ́ fi sínú, ẹ̀kọ́ wá omi nǹkan mu ná, bá a sọmi gbóná. Àmọ́ ìtàn ló dájú náà lómi tó lọ́wọ́, bá a sọmi ẹ̀kọ́, bá a sọmi tíì, bá a sọmi lásán.
Ọ̀sà lọ́wọ́.
Ẹ kọ́kọ́ mú ná ṣáájú kẹ́ ẹ̀ tó mú ọsàn. Gbogbo ẹni máa ń fi ọsàn sínú yóò padà ní ọsàn. Ẹnìkan. Ìgbà wọn lọ́dẹ̀ yìí?
Masahum ju'un.
Alájẹ sáré yìí, inú wa níbi máa sáré yìí, owó làgbà lọ́wọ́ yìí, ọlọ́pàá wa nù.
Masahum ju'un.
Lásìkò tí ibi ọ̀gbìn bá kàdúgbò rẹ̀, ibi tí gbé kàdúgbò rẹ̀.
Ibi nípa.
Wa shaytanul fala.
Ṣètọ́nù náà kìí ṣe ti sùn. Wọ́n ṣe ìtọ́nù ìfàlà. Sẹ́gbọ́ àtòyí aláyé ògbẹ.
Náà.
Gbogbo àwọn tí wọ́n ń gbèrè kí wọ́n máa kéwò sí odò gbẹ.
Odò gbẹ, kò sómi má.
Ta ló jẹ́ bọ́ òfin ọ̀nẹ́sì?
Ní gbogbo wò lọ́lọ́.
Lam yabit fihi. Lam yabit fihi shabi'an 'aishun.
Gbogbo àwọn tí ń sẹ̀mí nínú bàtà tó lọ́wọ́ yìí kọ̀ sẹ́ni tó sùn lé àfà lágbájá jẹun yóò ló sùn yìí rárá.
Rárá.
Ta ló jẹun yóò wá?
Shabi'an 'aishun.
Wọ́n ní kó máa sùn lẹ́yìn ní jẹun yóò ní.
Ba'da dha zulmali.
Kí ló wí?
Ba'da dha zulmali.
Bọ́ọ̀dà sá lẹ́yìn gbogbo ń tá wí.
Zulmali.
Àwọn tọ́lọ̀ tó ní wọ́n lówó.
Shakin fil mala.
Àwọn náà tó ń pariwo pé kí ní ọ̀dà. Àwọn tó ní wọ́n nípa.
Àwọn olówó náà tún bá wa kíbò sí.
Aina ya qawmi al-mafarru al-malja'u.
Ẹ dákun bó lásà, èyí ń bó lásà lọ.
Kò la fẹ́ sábà o.
Bó lásà lọ báyìí.
Aina ya qawmi al-mafarru al-malja'u.
Alájì tá lè bá gẹ́dá kẹsà sàánú wa. Lábá tó ń tẹ̀sí bíbí alájì lọ́wọ́ ìdí.
Ìfúnpá aláàjì náà ga.
Wọ́n sì alájì.
Aláàjì ní má mi sẹ́yìn.
Ó ti wọ 200, ó ti lé 200 báyìí.
Ah ah, Ọlọ́run o.
Àwọn sì alájì kílẹ̀ ló wà ní kílẹ̀ nínú.
Kí ni nírò tán?
Ọ̀pọ̀lọpọ̀ bísẹ̀sì dáadáa ó sí tàbí
Owó ti parẹ́.
Owó tàgbà báńkì ní sí àrísí.
Àárí san.
Aina ya qawmi al-mafarru al-malja'u.
Àbá yìí, bó lásà gbà ní sí.
Ghayra an nas'a ila rabbil ula.
Lẹ́yìn tí gbogbo apapọ̀ àtàfà àtolówó àti tálíkà kájọ kájọ darí sọ́dọ̀ Ọlọ́run dàrẹ́ẹ̀tì, ọ̀dọ̀ Ọlọ́run ló kù dáadáa sí báyìí.
Àtọ́run àtọ́run.
Rabbi yusra.
Ọlọ́run, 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 ṣèdẹ̀kùn sí Nàìjíríà kíákíá.
Rabbi yusra. Rabbi yusra.
A máa pa ti kọlu Ọlọ́run tọ́ra gbé ògbó Ọlọ́run fẹ́ yàn.
Kai.
Ọlọ́run sì máa jowú.
Ṣé bàbá Buhari ló lè ṣe ó ṣe àgbákò fún wa lóòótọ́?
Ó ṣe.
Àṣẹ́gbà yóò lè ṣàgbákò láyé.
Ó ṣe é.
Àkàbà àgbákò fún
Àyẹ̀rí ẹ̀ ni tí ẹ bá tún lọ tán.
Buhari ló lè ṣe, ṣé bàbá ọsọ ọdún mẹ́rin àkọ́kọ́. Ẹ ká yẹrí ká mọ̀ ní ìlà. Kí ni yóò ṣẹ̀ṣẹ̀ kọ́?
Ọba yẹ gba sí alẹ́ kejì.
Ẹ̀rọ ìyá yìí máa lálẹ́ yìí.
Rabbi yusra. La tu'assir ba'dahu.
Lọ́wọ́ tó tẹ̀ bọ̀ dára. Àwọn alọ́kàn.
Ọkàn wa lóòótọ́.
Ọlọ́pàá sáré bọ̀ dára yìí.
Àmín.
Àwọn kó sáà ní ìgbà ìwò wà yìí.
Wo kó a sókè wo sì kó a lọlẹ̀.
Abẹ́lẹ́ àrí wúlọ.
Aléfò lérí omi báyìí ni.
La tu'assir ba'dahu.
Ọlọ́run ìdẹ̀kùn bẹ lọ́nà rẹ̀. Tinubu ìpayọ̀ kàkípa àwọn Ọlọ́run
Ọlọ́run lọ́ka.
La tu'assir ba'dahu.
Dákun fi dẹ̀kun bá wa ṣe tọ́já sí dẹ́kun kí n sọ lókun rí.
Amrana.
Bọ́ dákun lọ. Látọ̀
La tu'assir ba'dahu.
Wá jẹ́ ntúkẹ́ ó bẹ̀rẹ̀. Látọ̀ àṣírí amúra náà bá dà. Lẹ́yìn tó bá ṣe dẹ̀kun sí Nàìjíríà tó bá dáa, wọ́n tó bá bá parí ẹ̀ fún ọ lọ.
Àmín. Àmín.
La tu'assir ba'dahu.
Mo ti kọjá lọ.
Amrana.
Mo ti jù.
Ya dhal ata'i wan nada.
Àbá yìí, ebo ní bu ọ̀rẹ́ nìwọ́ lọ́nà. Ibi ọba ṣe tó bá dáa, wọ́n lọ́nà wọ́n bá mẹ́.
Wọ́n lọ́nà ni.
Èyí tó bá kú díẹ̀ káàtó àfọwọ́fà àti àmì.
Ànáwọ́rí wa.
Àti wá náà gà wá bá wọ́n lọ́nà, wọ́n sànú wọn.
Ṣàánú wa ló kù.
Ọlọ́run bá tún Nàìjíríà sí. Ẹ dákun ẹ sáà mi dáadáa.
Àmín.
Iza arabta Àǹtẹ̀sọ̀ wàrà bí sàádà. Tí wọn náà bá fẹ́.
Tí wọn náà bá fẹ́ tọ́ láìkẹ́.
Kọ́ máa fíìlì oríire. Ẹ dákẹ́ fọ́ máa lọ́kọ́ tó
Ẹ dákun, bẹ́ẹ̀ bá ti jura ẹ lọ ẹ máa yanra ẹ jẹ ni.
Ẹ dákun. Ẹ dákun, ẹ bá bẹ̀yà rẹ̀ kó fún lọ́mú kọ́dá.
Fún lẹ́tọ̀ọ́ tiẹ̀ náà. Ọyá jàre.
Masha Allah.
Àbá ìjẹjẹ kẹwì.
Ajibutu.
Ha.
Ajibutu. Liman rama al-wusula ila al-ula.
Ha, wọ́n máa ṣe mọ́.
Kàyéfì.
Ẹni tí ń gbèrò pò náà fẹ́ wọlé sí sáfà àwọn ẹni Ọlọ́run.
Òun fẹ́ jòkó láàrin àwọn ẹni Ọlọ́run.
Liman rama al-wusula ila al-ula.
Ọ̀fẹ́ wọlé sọ́dọ̀ àwọn tí wọ́n máa sọ fọ́nà pé rọ̀lù ó sì rọ̀lù.
Ṣé tí ó sì máa ṣe.
Liman rama al-wusula ila al-ula.
Àfá ọ̀fẹ́ wọlé sáfà àti ọ̀pọ̀lọpọ̀ wọn alágbájá lọ́mọ.
Tí ó sì fún.
Liman rama al-wusula ila al-ula.
Ọ̀fẹ́ wọlé sí sáfà náà alájì. Ok, àwọn tí sọ property yìí lè wọ́n sọ rẹ̀ lónìí.
Wọ́n sì sọ lẹ́.
Wọ́n sọ rẹ̀.
Liman rama al-wusula ila al-ula.
Wọ́n náà fẹ́ wùsùlù síbi gíga lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run.
Walam yastakim fi halihi wa huwa talibu.
Àfá yìí.
Bàbá.
Ọ̀hún wà tọ́ ibù ọ̀hún wà lóòótọ́.
Òun wà lóòótọ́.
Àwọn wà lábẹ́ yóò tẹ̀kí bí á lè sọ̀gbọ́n ò ní sí kọ́mọ pẹ̀lú ọlọ́.
Kai.
Ọ̀ ní sí kọ́mọ.
Ó ní.
Amániká bá mọ̀ tí mo wọ̀ lọ́ máa ń.
Ìwọ lọ bá wọn mú.
Ìtọ́jà afáàtọ̀ gbọ̀ngìrì yẹn.
Àbí? Àwọn ń pa àwọn èèyàn lẹ́kún kí.
Ìtọ́jà afáàtọ̀ sì mùnàfíkì.
Òun ṣe mùnáfìkí. Kírétọ̀ ọjà.
Bẹ́ẹ̀ ni kẹ̀lá kọ̀ nísìnyí. Yá sàlám. Òkè nínú ìlú yìí.
Bẹ́ẹ̀ni.
Kékeré báwo?
Ọlọ́tọ́ kó jàmá tí ọkà ìbẹ̀rẹ̀ sọ́dọ̀ rẹ̀ dáadáa.
Ọlọ́kù háyà rẹ̀ gẹ́gẹ́
Bámú.
Wọ́n fẹ̀rẹ̀ rẹ̀ láti hóstì ìjókòó àfa bí ẹgbẹ́.
Àfà bí ẹgbẹ́.
Walam yastakim fi halihi wa huwa talibu.
Àbá yìí.
Bàbá.
Ọ̀hún wà ọ̀fẹ́ wùsùlù sí sáfà wẹ́lẹ́.
Sọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run.
Àbọ̀ ní sìkọ́mọ̀.
Fala yasilan.
Káì ò lè rí.
Fala yasilan.
Láyé ò lè wọlé sílẹ̀.
Àtàsítà. Fala yasilan.
Ò lè di aláṣọ̀sí Ọlọ́run láíláí.
Fala yasilan.
Ò lè tòpọ̀ mọ́sábà wẹ́ni rè.
Fala yasilan.
Wọ́n ti wí.
Hatta istaqama damiruhu.
Àbá yìí àfijọ́ tó ọba di pé oníṣìkọ́mọ̀ nínú ọkàn.
Hatta istaqama damiruhu.
Níjọ́ tí ẹgbẹ́ rẹ bá sẹ̀jẹ̀ tó ọ̀rẹ́ bá lè mú òtítẹ́ mọ̀ so.
Mátàlá tínú rẹ̀ dùn sí.
Hatta istaqama damiruhu.
Níjọ́ tó ọba lè ròyìn ẹni tó sí ń bẹ̀ dáadáa tó sí ń bẹ̀. Olúwa nù.
Èèyàn nú.
Ah, ìmọ̀lẹ̀ lúwa nù. Èèyàn nù oṣù déwájú ẹ̀.
Kọ́dà wọ́n lè mọ́ mọ́ra wọn rí.
Ọwọ́ sọ̀rọ̀ dáadáa.
Allah.
Ẹ bá ti lóye bàbá sókè lẹ́nu. Àfi pọ́n wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti rí là ń sọ ọ̀hún.
Wàláhì ìdá àbá sọ lẹ́yìn nípa yóò jù yìí lọ. Nínú àwọn àṣàdúrà kan. Ó gbowó owó gbà lọ́wọ́ nìsan. Wọ́n ti gbowó wọ́n fowó lẹ̀ wọ́n tó gbà á la. Ó ti ètò ọmọ ogójì ọdún òtí náà kì wọ́n bá rí òǹso. Wọ́n pọ̀ tí nìbẹ́ lọ.
Fala yasilan.
Wọ́n ròyìn ọ̀rẹ́ rẹ̀ pọ̀ da wọ́n bàjẹ́ tí ń bá tiẹ̀ jẹ́.
Tí ń ba ayé rẹ̀ jẹ́ tí òjò kú Ó ti dá.
Wọ́n ti jẹ gbèsè tí èkú.
Fala yasilan.
Wọ́n ò lè kó omi tó wà wọ́n àpapọ̀ tó wò ní bọ́m̀bẹ́.
Hatta istaqama damiruhu.
Àti ọba lọ tó ọba lọ ní ìsìnkọ́ ọmọ tó ọlọ́kọ̀ ní ẹ̀.
Ọ̀tọ̀ ni.
Walau kana tahta al-qatbi wal-qalbu kadhib.
Wọ́n dà pé táwọn tó bí àwọn kótù bí làwọn tó bí ẹ̀. Bàbá rẹ̀ kótù bí.
Ìyá rẹ̀ tó bí Bẹ́ẹ̀ni.
Ìyá láyà rẹ̀ kótù bí lòun. Kọ́ ìpá àwọn kótù bí kótù bí wọ́n Wàláhì rọrùn pa ò ní kó ò ní wọlé sínú àwọn ìrírí láyé.
Ní wá bí ọ. Náà o lè wọlé síbẹ̀ yẹn torí kò lè sọ náà.
Àfá àdúgbò yín àníyàn rí ọ̀dá sí.
Ọ̀dá sí.
Àfá àdúgbò yín àníyàn rí ọ̀dá sí.
Ẹni ọ̀dá fún
Ẹni sọ̀rọ̀ lé yín àníyàn rí ọ̀dá sí. Ẹni sọ̀rọ̀ tó déyàn àníyàn rí ọ̀dá sí.
Fala yasilan. Hatta istaqama damiruhu.
Bàbá dákọ̀ bàbá ti gbọ́dọ̀ nkẹ́ lásìkò ìlú ìwọ lọ́kọ̀ bàjẹ́.
Yọ wá díẹ̀.
Sẹ́rí sẹ́ẹ̀tì wọn o. Àwọn tó ń lè àbàràsákì fún láwọ́ dùn. Sẹ́rí bá ti wà Wàláhì bọ̀gbà.
Wọ́n ti wà.
Ẹ jẹ́ àwọn sọ̀rọ̀ àwọn àsìkò lọ́wọ́ wa yìí. Tọ́jú ẹ̀ tọ́jú ẹ̀. Ayé mọ̀ wọ́n pé èrè rire ni wọ́n sì fọlá wọn bẹ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni wọ́n bí.
Mẹ́rin.
Dákọ̀ ìtọ́lá ìbáríkà ní ọmọ rẹ̀.
Ẹ ọmọdé abọ́ kan nù wọn bá ń fa gbó.
Èyí.
Ìtọ́lá àlùbáríkà bẹ́ẹ̀ ní fagbó.
Ní fagbó.
Fala yasila.
Ẹ̀bà.
Hatta istaqama damiruhu.
Má dàpọ̀ àfọ́ rẹ̀ má ṣe yí.
Àṣírí wọn ní lọ́wọ́ yìí.
Àgbọ̀gbọ̀ àfọ́ ti bẹ̀lẹ̀ yà sí ẹ̀ lọ́wọ́ yìí.
Àṣírí wọn ní.
Tọ́jú ẹ̀.
Títí ẹ̀ ló sì bò.
Fala yasila.
Eré ibú òríjìnà ní ọwà láyé àsí. Ogun ẹgbẹ́ rí kẹ́kọ̀ọ́ sí tọrọ mọ́nà mẹ́rẹ̀ rí. Ó tún bàbá àkàjẹ́ ládùúgbò.
Ó tún bàbá àkájẹ́ ládùúgbò.
Lẹ́ni gbogbo ayé gbà ọmọ pọ́ tí máa sì kéré tọrọ fún àti táwọn máa lẹ́nu.
Àwọn àṣetán ni wọ́n ń lòrà wẹ́.
Fala yasila.
Ó lè wọlé sàrí wọlé láí.
Hatta istaqama damiruhu.
Lópin ìgbà tí àníyàn rẹ̀ ọba ti dúró dáa.
Walau kana tahta al-qatbi wal qalbu kadhibu.
Àfáà yìí, walau kana tahta al-kutubi.
Walau kana tahta al-kutubi wal qalbu kadhibu.
Kọ́dà bó ṣe pé àwọn tó bí ọkùtù bí ni wọ́n sẹ́. Ọkàn rẹ̀ ń takọ̀ pò ní jẹ́ nìrì. Ìzá àrẹ́ta àǹtẹ̀ṣùrà bí sàádà. Bọ́ bá fẹ́ kí wọ́n náà máa fi ìtàn pè lórí.
Tí wọ́n ń pè lórí ire.
Sọ́gbọ́.
Bàbá.
Bí sàádà til hakikiyya ní òní dínà.
Oríjìnà oríire.
Wallati sọ́gbọ́.
Náà.
La tantahi ní tí ò ní tán, tí ò ní ní expiry date.
Kai.
Ní
Oríire tí ò ní ní òpin. Bọ́lá bá fún mọ́ fílẹ̀. Fa'alayka.
Ọ̀dọ̀wẹ́.
Ọ̀dọ̀ rẹ̀. An tastaftiya qalbak. Kọ́kọ́ bọ́ ọkàn rẹ̀ sọ̀rọ̀.
Wọ́ pẹ̀lú ọkàn rẹ̀ jọ jòkó ẹsẹ̀ mítì.
Ẹ lọ sí fatuwa. Wọ́n àtọkàn rẹ̀.
Ẹsẹ̀ fatuwa fọ́kàn rẹ̀.
Àfáàyè.
Bàbá.
Sọ lè kó àgbákò ẹ̀yìn lẹ́nu kó lọ́kàrà.
Ìkìdí ẹni ẹlẹ́ni.
Ìríra ọmọlàkejì sọ lè kó.
Ẹ̀gàn.
Ìbàjẹ́ ọmọlàkejì
Sọ lè kó kú òkú náà fìkì ọmọlàkejì sọ lè kó kú òkú.
Àfáàyè.
Bàbá.
Tá máa ń pè ní agbájá àfáàsámínú tẹ́ ń wó yìí o, alámòjúkú ni nǹkan mẹ́rin lọ́pàdé rẹ̀.
Okay.
Nǹkan mẹ́rin.
Nǹkan mẹ́rin ni.
Náà.
Na'am.
Abá ní alámòjúkú lè yàn mẹ́rin lẹ́wọ́ sálẹ̀. Bọ́ ọba jẹ́ alámòjúkú sọ́gbọ́.
Naam.
Sọ jálá mi ti kú.
Ó di méjì.
Ọ̀gbọ́.
Ẹ bàbá.
Bọ́ ọba jẹ́ alámòjúkú sẹ́.
Sọ jálá mi ti kú.
Sọ jálá mi ti kú. Tọ́ ọba jálá mi ti kú. Sọ jálá mọ́kà kú.
Ó di mẹ́ta.
Tọ́ ọba jálá mọ́kà kú. Sọ jálá mi ti kú.
La ilaha illallah.
Ẹ̀mí yóò tún kù sí.
Àmín.
Kọ́ tó lè pè ọlọ́kọ̀ tó fẹ́ jẹ́ mi, ọ̀jẹ̀mi tí ó mójú kú.
Ó mẹ́tí kú.
Ó mẹ́tí kú. Ọmọ kú, ọmọ mẹ́nu kú.
Allah.
Àmọ́ ọmọ tí kú, ọmọ kẹ́ kú, ọmọ mẹ́nu kú, ọmọ tẹnu mọ́ lẹ́bẹ̀ẹ́ wa. Ó lè fílì o.
Ó lè, ó lè, ó lè, ó lè sí.
Ó lè fílì náà pẹ̀lú ìlú.
Ó lè fi jẹ o.
Lọ bá ọkàn rẹ̀ ṣe mítìnì, sẹ́nìkan lé ní. Lọ bá ọkàn rẹ̀ ṣe mítìnì dáadáa. Qabla kulli khatwatin takhtuha.
Allah.
Sáájú gbogbo gbèsè tó bá gbé. Kó tó lè gbé gbèsè kan. Sọ́gbọ́.
Bàbá.
Bá ọkàn rẹ̀ sọ̀rọ̀. Hal hadhihi al-khatwatu, ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí o, ǹjẹ́ ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí o, tuqarribuka min Allah aw tub'iduka anhu.
Allah.
Ṣé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí yóò sún ọ̀pọ̀ mọ́ Ọlọ́run ni àbí yóò gbé jìnnà sọ́lọ́run?
Ya subhanallah.
Máa bí ọkàn rẹ léèrè. Ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí yóò sún ọ̀pọ̀ mọ́ Ọlọ́run ni àbí yóò gbé jìnnà sọ́lọ́run?
Àbí yóò gbé ọ jìnnà sí i.
Máa bí rẹ léèrè kó tó ṣe. Walau asbaran basitatan. Sọ́gbọ́, kọ́dà tó bá yẹ pé ìgbésẹ̀ náà kò ju inches kan lọ. Kò ju inches kan lọ. Kọ́ ọ tó gbé bẹ̀rẹ̀ léèrè. Bí ọkàn rẹ léèrè. Ṣé kí n gbé? Tí n bá gbé ìgbésẹ̀ yìí, yóò sún mọ́ Ọlọ́run ni àbí yóò lè mi kó lọ́dọ̀ Ọlọ́run?
Allah.
Àfàjẹ́ jẹ́.
In rumta rahata bali fi mu'amalatin.
Káì.
In rumta rahata bali fi mu'amalatin.
All right.
Bin-nasi haka sabila inna
In rumta bali.
In rumta rahata bali fi mu'amalatin.
Àfá yìí, ọba fẹ́ nísinmi. Tó bá ń gbèrò pọ̀ fẹ́, ọba fẹ́ nísinmi.
Ọfẹ́ sinmi láyé.
Ọfẹ́ wà òkè.
Ọfẹ́ balance ara ẹ̀.
Ọfẹ́ balance.
Fi mu'amalatin.
Látara kọ́ bẹ́ fi bọ́ọ̀lù sí. Ibi kọ́ ọmọ bá yẹ sí.
Bin-nasi haka.
Àfá yìí, haka. Sọ́gbọ́, haka. Ọ̀nà ni mo fẹ́ là kalẹ̀ fún ẹ.
Bin-nasi haka sabila.
Ọ̀nà ni mo fẹ́ là kalẹ̀ fún ẹ sẹ́.
Inna uzma.
Aláyọ̀ Tó tóbi lálàyé tó mọ̀ háyà.
Ọ̀nà tó gbòòrò ni.
Usukut ka annaka.
Fún ọba ń bá yẹn sí òsìkòtì ka annaka lákèrè.
Usukut ka annaka Lam tafham maqalatuhum.
Ìbà. Àbá yìí, gbogbo ẹni tó bá ń bá sí lẹ́yìn, gbogbo ẹni tó bá gbọ́ nípa rẹ̀, dákẹ́ nígbà tó gbọ́.
Kátí.
Lam tafham maqalatuhum.
Bàbá ní ọ̀rẹ́ rẹ̀ kábọ̀ ní ọba ní má ṣe gbà tó.
Má ṣe bí ìgbà tó gbọ́.
Lam tafham maqalatuhum.
Tó kó ń dáadáa kátó fẹ́ ṣe fún sí dáadáa ń fún mi.
Tètè ṣe.
Má ní sì sí tọ́gbọ́.
Má wò, má wò.
Má wò.
Lam tafham maqalatuhum.
Ọba lọ́mọ ìyá rẹ̀ bọ̀ jẹ́ sí nígbà tó.
Ṣe bí ìgbà tó gbọ́ kátí.
Lam tafham maqalatuhum.
Bàbá ní ọba kan rẹ̀ bọ̀ jẹ́ sí nígbà tó gbọ́.
Lam tafham maqalatuhum.
Bàbá ní ìyàwó bàbá rẹ̀ kẹ́ bọ̀ jẹ́ sí nígbà tó gbọ́.
Má ṣe.
Lam tafham maqalatuhum.
Bàbá ní ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ kẹ́ sọ̀rọ̀ yẹn láìda sí nígbà tó gbọ́.
Lam tafham maqalatuhum.
Ẹni tó pè ní kò ní kò sọ̀rọ̀ ìjọba lọ́pọ̀ ọjẹ́ sí nígbà tó gbọ́.
Lam tafham maqalatuhum.
Nígbà tó gbọ́ tẹ́ wí ni.
Wàgìmúdì ka annaka.
Àfá wà gìmúdí wà gìjú
Wàgìmúdì ka annaka.
wà kájú Bẹ́ẹ̀ni pé ìgbọ́.
An harakatihim a'ma.
Bẹ́ẹ̀ni pé gbogbo ìgbésẹ̀ tó ń gbà tí tán ṣe ń parí nígbà tó rí.
Bí ìgbà tó rí díjú.
Kájú.
Kó bẹ́ẹ̀.
Nígbà tó rí kẹ̀kẹ́. Ó ní kan padà síra wọn níjàmbá ni.
Allah, wọ́n padà síra wọn lágbàákò.
Àwọn tí ń bínú rẹ̀ mọ́ sí wọn lórí.
Máa ṣe wọ́n lóore. Ẹni ọ̀nà kásí ọ̀tọ́ ní òní dá fún ọ̀rọ̀ kadà fún.
Ok.
Yọkàn lọ ọ̀nà mọ́rùn mẹ́wọ̀n ọ̀nà sí wọ́n kàn tí ọ̀kadà wálé. Alájì kọ́ ọ̀
Wọ́n ti bọ́dọ̀ lọ.
Yóò wà lẹ̀ padà.
Ẹsẹ̀ wọn lọ pa náà.
Turidu al-aisha fil ghabati sahlan.
Àníyàn lọ pa.
Ajá bẹ̀rẹ̀ sáà tí wọ́n ń jòkó yìí. Àwọn àdáwò àkọ́ òtí dé ètò pọ̀. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún wọn.
Turidu al-aisha
Ọsá gbóndó pé ètò àfábẹ̀rẹ̀ sáà kì í gbọ́dọ̀ jù sí.
fil ghabati sahlan.
Àfá ẹmọ ìsá gbé mi rí lónìí.
Fakhudh hadhihi an-nasaiha fil maqali.
Bàbá mi dáwọ́ sáàdú. Ọlọ́run jẹ̀rí yìí pẹ́sà. Bàbá mi ni wọ́n wọ́n fẹ́ràn mi, wọ́n sọ mí lọ́rẹ́.
Ilé yẹn pọ̀ pọ̀ pọ̀.
Níjọ́ tí wọ́n gbà mí nílé wọn. Tí ń ká ọmọ kéde kọ́ wọn lásẹ̀ látù. Wọ́n béèrè pé talẹ̀ tó bí mi.
Allah, Allah.
Ọmọ ẹ̀ tó sùn mí ní bàbá. Lẹ́yìn náà ọmọ ìyá kí wọ́n sọ ìyá kí ó lè yá tiwọn náà.
Allah, Allah.
Kọ́dà dì sí àbúrò mi tó sọ nípa ìyá kí ó ta fi sáyè ìyá kí ó dì sí. Wọ́n tó béèrè lónìí.
Bẹ́ẹ̀ni.
Tọ́jú ẹ̀ wò. Sọ pé ìyá kí ó náà tọ́jú wọn náà tọ́jú ẹ̀ wò.
Turidu al-aisha fil ghabati sahlan.
Bọ́ bá bá ọkà rẹ̀ sọ̀rọ̀ tán. Tọ́ba ní pé gbèsè tọ́ ẹgbẹ́ ìgbésẹ̀ tó kagbà kó wà tí ó lè ọkọ̀ wájú Ọlọ́run tó fi ní dẹni Ọlọ́run mọ́. Wala tuqarribha abadan máa ma kanat. Bó ti yóò kí gbèsè náà jẹ mọ́ni mọ́gbè
Kai.
Kọ́ máa sàgbà gbogbo ẹ̀. Kí ló wí?
Turidu al-aisha
Afá Abdulrasaki.
fil ghabati sahlan.
Afá yẹ sàlámù ti dìde olùgbàlejò.
Fil ghabati sahlan.
Gbogbo ẹ̀yà afá tẹ̀ bẹ́lẹ̀ yẹn àti wà lágìjù báyìí.
A ti wà lágìjù.
Àti lu ayé kagìjù.
Turidu al-aisha Fil ghabati sahlan.
Ọbẹ̀ ẹsẹ̀ mi. Lágìjù àwọn kìnìún.
Fakhudh hadhihi nasaiha fil maqali.
Wà sí ní tí mo fẹ́ wí ìlú ọ̀sàmù lọ́kọ̀ mọ́.
Sábọ̀ lọ́wọ́ ọlọ́.
Ọmọ fẹ́ sẹ̀mí lágbèjà kìnìún tọ̀ wọ́n.
Nírọ̀rùn.
Litakhtar wajha zihibin.
Lọ́lẹ̀ sẹ̀sọ̀ ojú méjì.
Ojú méjì.
Ojú àkọ́kọ́. Lọ́lẹ̀ sẹ̀sọ̀ ojú òkòkò.
Wajha zihibin kulla waqtin.
Gbogbo ẹ̀yà afáàtẹ̀ jẹ́ntu ẹ̀ka jẹ́ntu kó lé o.
Ẹ̀ka jẹ́ ń tún kó o. Ẹ lè gbójú kòkó.
Àrífín tí ń pọ̀.
Ọ̀pọ̀ o.
Àrífín tí ń pọ̀.
Ń pọ̀ o.
Litakhtar Wajha zihibin kulla waqtin.
Ẹ lọ sẹ̀sà. Gbogbo ọgbà ẹjọ́ ti yọmọ ilé sọ̀rọ̀ gẹ̀gẹ̀ rí.
Kulla waqtin.
Ní gbogbo ọgbà.
Wa qalbu laysi.
Ẹ gbọ́dọ̀ kẹ́ wí ni. Máa ń pàkẹ́ o. Ó ní Muhammadu Rasulullah. Walladhina ma'ahu ashidda'u 'ala al-kuffar.
Wow, double wow.
Àwọn lé kókó bọ̀.
Ọba Dáúdà, ọkà kí ọ̀nà lọ́dún kúrẹ́. Èmi rí ogun.
Àmín.
Abọ́ ti kan ní sọ́ọ̀tì kan tó wí ni. Ó má bọ̀ wá, má bọ̀ wá, mo ti gbọ́ yí má bọ̀ wá.
Litakhtar wajha dhi'bin kulla waqtin.
Ẹ̀rọ sẹ́sà ojú kìnìún, ojú àfà ojú kòkò.
Ẹgbọ́n tó kókò sọ́jú.
Wa qalba al-laysi.
Ẹ́
وقلب الليث.
Ẹ wọ́n lọ wọ ọkàn ìkókò, ọkàn àṣẹ̀gùn lẹ́sù ìkókò ní jẹ́bẹ̀.
في عمل وحال.
Níbi gbogbo sẹ́tẹ̀ bá sàtì kọ̀díṣàn ẹ̀jẹ̀ wọn bá yín lákọ.
Wow. Ẹ dúró tán.
Yányán.
Ẹ dúró tán.
Ẹ dúró tán pátápátá.
Gallant.
Gbogbo àwọn aláàánú tọ́lọ̀ kó ti wáyé, ẹ má jẹ́ nìkan sẹ́rù bá wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ nìkan sẹ́rù bá wọn.
Ẹ má jẹ́ nìkan ọ̀nà tí ó sì mọ́ wọn mọ́. Ẹ dúró tán fún wọn.
Ẹ dúró tán.
Bẹ́ẹ̀ni.
Gbọ́n bá nílé ní ẹ dúró tì wọ́n.
Àwọn tá a mọ tá a bá wọn ṣiṣẹ́, tá a bá wọn dòwò pọ̀, tá ń fi táwùsẹ̀ lọ́la, mílíọ̀nù lọ́la, ẹ ló sọ kọ́tù wọn lọ́la wa. Àbíká dúró tì wọ́n kíkan kíkan tó náà bàjẹ́.
Àbí ká dúró tì wọ́n o.
Ẹ dúró tán.
لتختر.
Ẹ má jẹ́ wọ́n ní tẹ́ bàjẹ́.
وجه ذئب كل وقت.
Wọ́n bá níta wọn lọ́wọ́ bàjẹ́, àwọn àfáà ni wọ́n bú.
Àwọn àbá mi náà, wọ́n àgbẹ̀sẹ̀ bá.
لتختر.
Ẹsẹ̀ sà.
وجه ذئب كل وقت.
Ní gbogbo ìgbà kẹ́lọ́ bá ìpè ha àfáà yóò ṣe kọlù.
وقلب الليث.
Ẹ lọ gbọ́ ọkàn kìnìún.
في عمل وحال.
Lẹ́yìn iṣẹ́ tẹ́ bá ṣe fún ẹ àfà ẹ mọ́ àwọn àyà tó àwọn àyà kan bẹ náà lùkúránì ẹ̀dọ̀ kí ni. Àwọn àyà kan bẹ náà lùkúránì àgbákò kí ni.
Wow.
Ẹ ké fún wọn, ẹ bá wọn bàtà ẹjẹ́ tí o sì bàjẹ́.
Wow. Olúwa mi o, lóru náà ni kíní ọ̀hún ó dé sọ́ta.
Kí ni jẹ́ lóru? Kọ́lẹ̀ yóò lé ní lọ́sàn-án.
Ẹsẹ̀kẹsẹ̀.
Inú ọ̀sẹ̀ wa mọ̀, inú ọ̀rùn hàn hàn.
Níbo ni ọ̀sán lọ́fíìsì?
Ọ̀ràn lé lérí lérí wò.
Ẹnìkan máa lọ fọ́ọ̀mù yọba fi kíní kan fọ́ọ̀mù sí à. Bí kíní?
Níbi kí Níbi kíni?
Bá lùkúránì wá.
لتختر وجه ذئب كل وقت.
Gbogbo gbà ẹ máa lọ fèsì pọ̀.
Ojú kòkò ní.
وقلب الليث.
Ẹ bá.
في عمل وحال.
Ọ̀rọ̀ ṣe ní sẹ́ wọ́n jẹ́ jù wọ́n ṣe bí bẹ́ẹ̀ni olóòrù.
Yé!
Ọba rẹ̀ ní tọ́fẹ́.
Ìwọ jòkó lérí odó ọba lérí àwọ.
Wow.
Kí là ń bá ká?
Mo sì kọjá ìdẹ́wọ̀n dáwùdù sí.
Pé kí ni?
Bàbá dáwùdù ẹ̀rẹ́ bọ́mọ yín sọ̀rọ̀.
Pé
Bọ́mọ èké báwọn lásán bí àgbà pé lákìsà bí àgbà.
Wọ́n ya wèrè ní bábàlábà tilẹ̀ wọlé kìsà tó á lé kìsà tó wèrè.
Gbogbo aṣọ wòlé àkìsà ni.
لتختر وجه ذئب كل وقت.
Bẹ́ẹ̀ni.
وقلب الليث.
Ẹ̀bà.
في عمل وحال.
Àbá yìí.
Bàbá.
Ẹ sì lọ wá ẹ lọ wá ọkàn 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 ẹyá ọkàn kìnìún lò. Ọkàn ìkó ọkàn kìnìún.
Ẹ̀yà lò.
في عمل وحال.
Níbi àwọn sẹ́ẹ̀tẹ́ bá ṣe fún àwọn tó dọ́nù kó tù wáyé. Wàhálì àti kọ̀ndíṣàn.
Àti kọ̀ndíṣàn wọn.
Ọgbọ́dọ̀ worst.
Bàbá ní wọ́n bá ń dùn àwọn àìbọ̀rọ̀ lọ.
Ẹ̀jẹ̀ Ọlọ́run àtàlẹ́bẹ̀ fi hàn wọ́n.
Ẹ fi hàn wọ́n.
Ẹ wá ní wọn lámúwèrè tọ́lọ́ pẹ̀lú Kùránì tí nǹkan kò ní bá.
Tí tẹ́rà kan ò ní rà wọ́n tọ́lá wọn náà là
Ẹ wọ́n sọ fún wọn náà. Wọ́n máa kọjá kitabullahi wa sunnah.
Kí lọ́lọ́run fẹ́, kí l'Ànábì fẹ́.
Wọ́n máa kọjá bẹ̀.
Ẹ má yà bò mí.
Ká ẹ̀rọ ọba bẹ̀rẹ̀ fọ́rọ̀
Ó ti dá báyìí bàbá, ó dá báyìí.
Afáàtọ̀gá.
Àrùnsọ́ lọ́wọ́ bá yín.
Wọ́n náà wíjẹ èmi ní jẹ́ mọ́sá wọn lógún Ọlọ́run.
Àmín.
Èmi ní jẹ mọ́sà wọn lùkọ́ lọ.
Gbogbo ọ̀tá tí mo ní látòkè délẹ̀.
Gbogbo ọ̀tá tí mo ní látòkè délẹ̀.
Ìsọkùnrin ìsọ̀bìnrin ò lè lè dúníà.
Ìsọkùnrin ìsóbìnrin ò ní lè dúníà.
Ẹni bá kúrò kúrò mi tó fẹ́ kèmí ó kú.
Ẹni bá rò kúrò mi tó fẹ́ kèmí ó kú.
Lálá ìsí tàbí ṣùgbọ́n pẹ̀lú iye. Èmi ní jẹ́ mọ́sà wọn lógún Ọlọ́run.
Èmi ní jẹ́ mọ́sà wọn lógo Ọlọ́run. Èmi ní jẹ́ mọ́sà wọn
Ọgbà.
Gbogbo ọ̀tá tí mo ní látòkè délẹ̀.
Yes.
Ìsọkùnrin ìsọbìnrin ilé dúníyà. Ẹni bá kúrò kúrò mi tó fẹ́ kémi ó kú. Láláì sí tàbí ṣùgbọ́n pẹ̀lú kí ẹ̀mẹ́jì. Èmi ní jẹ́ mọ́sà wọn.
Èmi ní ṣe wáàsí lógo Ọlọ́run. Èmi ní ṣe wáàsí lógo Ọlọ́run.
Níbo ni bẹ̀rẹ̀?
Ó lè pẹ́, ó lè yá òbí lè dúníyà. Ó lè pẹ́, ó lè yá òbí lè
dúníyà.
Àmọ̀tọ́ yóò wù kó lè jẹ́ ọ̀dà mi bá.
Àwọn náà dáná sí.
Àmọ̀tọ́ yóò mi kó lè jẹ́ ọ̀dà mi bá. Èmi ní ṣe wàásí lógo Ọlọ́run.
Àmín.
Èmi ní jẹ́ mọ́sà wọn lógo Ọlọ́run.
Yes.
Èmi ní jẹ́ mọ́sà wọn lógo Ọlọ́run. Gbogbo ọ̀tá tí mo ní Ìsọkùnrin ìsọbìnrin nílé dúníyà. Ẹni máa rògbò mi tó fẹ́ tèmi ó kú. Lálá ìsí tàbí ṣùgbọ́n pẹ̀lú iyèméjì. Èmi ní ìfẹ́ àṣà.
Èpè rẹ̀ ń bọ̀ lọ́dọ̀ rẹ̀ lójú Ọlọ́run. Èpè rẹ̀ ń bọ̀ lọ́dọ̀ rẹ̀ lójú Ọlọ́run. Ìsọkùnrin ìsọbìnrin ní bá ń pè ní ṣépè.
Béwúrẹ́ bá fojú ẹ̀yìn afẹ́pèpè lépè.
Béwúrẹ́ bá fojú ẹ̀yìn afẹ́pèpè lépè. Èpè rẹ̀ ń bọ̀ lọ́dọ̀ rẹ̀
lójú Ọlọ́run. Èmi ní jẹ́ másà wọn lóko Ọlọ́run.
Ọláyíwọlá.
Èmi ní jẹ́ másà wọn lóko Ọlọ́run. Gbogbo ọ̀tá tí mo ní látòkè délẹ̀. Ìsọkùnrin ìsọbìnrin òbílẹ̀ dúníyà. Ẹni máa rò kúrò ní tọ́fẹ́ kìíní ó kú. Lálá ìsí tàbí ṣùgbọ́n pẹ̀lú iyèméjì. Èmi ní jẹ́ mẹ́sàn-án.
Bàbá yìí, ìwọ ló ló ń tẹ̀
gbogbo Ọlọ́run. Ìwọ ló ló kàn rẹ̀ gbogbo Ọlọ́run. Aládùúrà lórí àwọn èlèpé níkùn. Aládùúrà lójú ayé èlèpé lẹ́yìn. Mo fọlọ́run kúra mọ́ fàlà òsì pé
ìwọ ló lò rẹ̀ gbogbo Ọlọ́run.
Wàláhì èmi ni mo bí, bá máa lọ bẹ́ẹ̀ èmi ni mo bí. Wàláhì èmi ni mo bí.
Ọmọ ẹni bá dára.
Àbí ìṣèyàn ni èmi ni mo bí.
Ọjọ́ ti lọ.
Ọmọ mi kọ́, wàláhì mi ò máa rí. Tí gbogbo ọmọ mi kọ́, wàláhì mi ò máa rí.
Eléyìí ọmọ
Báyé ṣe pé fún ọmọ mi kọ́. Ọmọ mi kọ́ tí mú tí ọmọ mi kọ́.
Jàgídíjàgan.
Ọmọ mi kọ́.
Ìyàdá yọ̀bẹ.
Ọmọ mi kọ́.
Tí yìnbọn.
Ọmọ mi kọ́.
Ọmọ ẹgbẹ́ kiri.
Ọmọ mi kọ́ tí dá lérú. Ọmọ mi kọ́ tí dá dúró. Ọmọ mi kọ́.
Rédèrèdè.
Ọmọ mi kọ́.
Jàgbàjàgbà.
Ọmọ mi kọ́ kẹ́hùn kẹ́hùn. Ọmọ mi kọ́.
Eléyìí kú ọmọ.
Báyé ṣe pé fún ọmọ mi kọ́.
Yé ó dáná ìyá mi ní òun ló bí mi.
wàláhì Ìyá dáadáa ìyá mi ní wàláhì Olóríire
òun ló bí mi. ìyá dára yé ìsàdùn.
Ìyá mi ní.
Ìyá rẹ̀.
Ìyá mi ní.
Ìyá nìyá tèmi.
Ìyá mi ní.
Ìyá kólé mọ́ra.
Ìyá mi ní.
Ọmọ ọlọ́mọ.
Ìyá mi ní.
Ìyá tí ò lójú oorun.
Ìyá mi ní.
Àdúrà lọ́sàn-án àtòru.
Ìyá mi ní.
Olóríire ìyá dára yé ìsàdùn.
Ìyá mi ní. Kódà náà ìyá mi kọ́ wàláhì mi ò máa rí.
Ìyá tí ń ṣe pé.
Ìyá mi kọ́ wàláhì mi ò máa rí.
Eléyìí kú ìyá dára yé ìsàdùn.
Ìyá mi kọ́.
Ìyá àjẹ́.
Ìyá mi kọ́.
Bíbí lọ́sàn-án.
Ìyá mi kọ́.
Àtàlẹ́ àtẹyẹ.
Ìyá mi kọ́ túlé túlé. Ìyá mi kọ́ túgbàgede. Ìyá mi kọ́.
Ìyá òrẹ́ bìbí.
Ìyá mi kọ́.
Aláròbá.
Ìyá mi kọ́.
Oníbàjẹ́.
Ìyá mi kọ́ ọmọ ẹlẹ́pẹ̀. Ìyá mi kọ́.
Owó ẹlẹ́pẹ̀.
Ìyá mi kọ́.
Olórí mú ìyá dára yé ṣe gbogbo.
Ìyá mi kọ́.
Yé ó dáná bàbá mi ní wàláhì òun ló bí mi.
Bàbá dáadáa bàbá mi ní wàláhì Olóríire bàbá dára yé sí.
òun ló bí mi.
Bàbá mi ní Bàbá mi kọ́ wàláhì mi ò máa rí.
Ọjọ́ ti lọ. Bàbá tí mo tí.
Bàbá mi kọ́ wàláhì mi ò máa rí.
Eléyìí kú bàbá dára yé ṣe gbogbo.
Bàbá mi kọ́ tí kù tí bàbá mi kọ́ tí ń tagbó bàbá mi ń tún ta Bàbá mi kọ́.
Tẹ́tẹ́. Bàbá jẹ̀wú.
Bàbá mi kọ́.
Ẹja bẹ́tì.
Bàbá mi kọ́.
Náírà bẹ́tì.
Bàbá mi kọ́ ajá one. Bàbá mi kọ́.
Ajá two.
Bàbá mi kọ́.
Ajá three.
Bàbá mi kọ́.
Ajá four.
Bàbá mi kọ́.
Olórí ikú bàbá.